But we should not allow what happened to Mohbad to also happen to Naira Marley. Because now everybody is putting so much sentiment to say, oh, the record label, people, some radio stations that are professionals, that are journalists, have already said, oh, they must not play Naira Marley's music again.
Expensive. No, in the whole of Oyo State now, I think.
It is wrong.
No, the thing, Mayor, let's understand.
Wait, wait. What I'm saying is that, yes, I know that there are disagreements between them.
People are angry.
People are angry, but at the same time, we should, I don't know Naira Marley, I've not even met him, but we should not allow what happened to Mohbad to also happen to Naira Marley.
People are angry.
Because now, without hearing his own, without checking facts, without looking for facts, without waiting for the people that are experts that can investigate this thing, for them to come up with facts, people have already
No, we allow the police to do their job.
Hey, you see, the thing is,
crucified Naira Marley. So Naira Marley should go. So if it's tomorrow now he gets into depression.
emotional people, when things, Mayor, and you know it, that when these things happen initially, were people not saying that it was soldiers that killed Senator Yayi's aide?
People were saying that, yes.
But today we discovered that they were not soldiers, that the people killed them.
They were not soldiers.
So these are early days. People were angry, and he himself believed that soldiers, just because maybe they were wearing army uniform. That's why those who are calling for thorough investigation, when people are going to the governor of Lagos State, they've not done anything wrong. They are only saying, investigate thoroughly. Let us know why.
They've done that. They've consulted the panel to do that.
No, no.
Let's see the outcome.
There's nothing bad in exerting pressure. They want, and now you've seen that the governor has responded to that by expanding the probe. Expansion of the probe is a recent thing.
No, I'm talking that some people still want to do the thing.
So people protesting, going down, you can't call them.
No, not protest. I said some people still want to do. There's a work. There's some art.
There's nothing wrong in having a walk.
They're doing a work tomorrow to the governor's office.
There's nothing wrong about having a walk. No, it's just to say, look, we want, they are not going there.
No, they said they are going to the governor's office and the commissioner of police office.
It's a peaceful protest, the mayor.
Yes, to commissioner of police office.
What is wrong in people showing their anger about the way this boy died? Did you see the corpse of this boy in the casket?
I did. And let me tell you why it was buried like that.
Is that not dishonor to the dead? Don't you know that that is part of why people are angry?
You know why it was buried like that? You know why it was buried like that? Because the father was a very poor person.
It doesn't matter. That's not why.
That's why he was buried early.
That's not the reason his neck should be broken inside the casket.
Because the casket that they got was the wrong casket, because they just got a cheap casket to bury.
Poorer people, you see, Mayor, poorer people are not dishonored in death.
That's the fault of the father.
These are some of the things that got people angry.
No, that's the fault of the father.
This boy was a genuine talent.
That's like
There is no way. And you know, musicians have many followers. There's no way this boy will die.
Yeah.
Did anybody give them money to protest in this way? Is this a political protest? So we can't say people are angry.
spontaneous.
It's spontaneous.
I know, but what I'm saying, they
They have every reason to ventilate their anger. And they've not destroyed anywhere. It's a peaceful protest.
have reasons to be angry. But what I'm saying is that we must also wait.
We can't call them hypocrites. That is the point.
We must also be careful. We must also be careful to nail some, to assume that somebody was because now the general talk is Naira Marley was responsible for killing the guy.
No, you see the
No,
That's general,
reason, and we have talked, no, we talked,
that we didn't even say that here
but that's wrong.
we have talked about Naira Marley in the beginning.
yesterday. So we didn't even.
I also said that nobody has a right to say he killed.
But people are saying that.
Yes. Some people will say that. Some people will say that.
No, that's what I'm saying. Because,
We can't stop Nigerians from saying what they want to say,
But the thing is,
but why should a radio station now say that they must not play Naira Marley?
but investigation.
no, because people say they don't want to hear. Why did two different entertainment outfits that were meant to have Zinoleesky come and play in America, why did they stop it? They told them don't come because they said they are not sure of what will happen if we bring you. They've canceled his engagement. He's supposed to go to 10 cities. People are angry. It's not in Nigeria alone. How can you have a generational talent? You can't doubt that this boy is a bundle of talent and he dies. You think that the young people won't be angry? Of course they'll be angry. And in being angry, they are not hypocrites. They are just ventilating their anger. That can't bring him back. But we can't stop them from showing their anger. And they are not destroying anywhere. It's a peaceful protest.
But there are, no.
Nobody has sponsored this.
I'm not talking about young people, but there are some people trying to leverage on it.
No. Politicians, let politicians bring their money, they won't see this kind of crowd.
But there are some people, I'm not talking of the young people, I'm talking about some people who are trying to leverage on that death as if they love him so much.
It's from the heart. Why should anybody carry cutlass, lead people to go and disrupt a video shoot? Those are the things making people angry. Yes. Is it right? In today's Nigeria, you carry cutlass?
Oh, you don't know that they do that?
Oh, is it right?
We did no, it's not right.
Does it make it right?
But I'm just telling you that it's not that it was not exposed.
And it was captured on video.
It's not that it's just exposed.
Oh.
There are a lot of things because all these young people who are into hit music,
I have to leave it there. Well, gentlemen,
Huh?
they are into a lot of gangs.
Mayor, We'll wait for the investigative panel.
Whatever it is that they are involved in, nobody has the right to do the kind of things that they did to that boy.
We'll wait for the police. Bully anybody.
Agreed.
Nobody. In a country governed by laws, you go to a photo shoot, you carry
Agreed.
All right, we have to leave it there.
people with cutlasses with the intention of killing him, and you don't want people to talk.
Ó dájú pé ọ̀gbẹ́ni tó ń
Of
This is not the first
sọ̀rọ̀ yìí kò mọ ohun tó ń
course, our people will talk.
Definitely.
ṣẹlẹ̀. He is not in the know. Kò mọ ohun tó ń ṣẹlẹ̀ rárá, ó kàn ń jábọ́, ń sọ̀rọ̀ ní aṣọ funfun ló dẹ̀ wọ̀. Bóyá kan sọ fún kó lọ wọṣọ dúdú, bóyá òye ayé, nítorí pé àwọn ọmọ Nàìjíríà ń bínú lọ́wọ́. Ó ń sọ ohun tí ó mọ̀. Ṣé wọ́n ń béèrè question? Ṣé wọ́n ń béèrè bóyá kinní kan ṣe kinní kan? Èdè òyìnbó ló sọ, ṣùgbọ́n ohun tó sọ nínú èdè òyìnbó ẹ̀ ni wípé ó ní kí ló dé tí wọ́n ń bú Naira Marley, ó ní kí ló dé tí wọ́n ní ká má play orin Naira Marley, ó ní kí ló dé tí wọ́n fẹ́ ṣe ìwọ́de lọ sí governor's office. Ṣé òun ló ní governor's office? Ṣé gbogbo alájọ ní governor's office? Wọ́n ti bá wa dá lóhùn. Ẹnì kejì tí wọ́n ń ṣiṣẹ́ ní tó jọ̀gá ní TVC yẹn, wọ́n ti dá lóhùn dáadáa. Inú wa dùn. Á ó kàn dùn mí pé n ò lè fọ́ kínní ìsìnkú ẹ torí inú ń bí mi pẹ̀lú gbogbo bí ṣe ń sọ̀rọ̀. Àfàìmọ̀ káwọn èèyàn mọ̀ wá, ṣùgbọ́n àní jẹ́ kéèyàn kankan kan distract wa, àní jẹ́ kéèyàn kankan kan kọjú wa kúrò nínú tá a fèsì, nítorí pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu, tí òun bá mọ̀ pé òun fẹ́ play orin Naira Marley, kó lọ dá radio station lẹ̀ kán mọ play, tàbí kó mọ play fáwọn family ẹ̀ nínú ilé ẹ̀, àbí kò jù bẹ́ẹ̀ lọ. Kò sẹ́ ṣé ẹni tó kú fúnra rẹ̀, ṣé òun ò tí ì ráwọn videos yẹn ni? Máa yẹn bá mi dá lóhùn dáadáa, ó bá ń dá lóhùn. Ṣùgbọ́n ẹ̀yin ará ilé, mayor náà ń pe orúkọ ẹ̀. Àwọn ọmọ Nàìjíríà sì ti ń béèrè pé ṣé òun ni bàbá àṣàlẹ̀ Naira Marley ni? Ṣé òun ló ń rán Naira Marley àti Sam Larry, pé ṣé òun ló ń rán wọn níṣẹ́ kán lọ́ọ́ máa ṣe sùtá káàkiri? Nítorí pé ó dàbí ẹni pé nǹkan kan rọdí létí, kò mọ ohun tó ń lọ ní Èkó, kò mọ ohun tó ń lọ ní Lẹ́kì, kò mọ ohun tó ń lọ ní Nàìjíríà. Nǹkan rọ̀ omi rọ sí létí, bóyá kán ṣàyẹ̀wò fún un. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ń béèrè, ó sì dáa kí ó tètè dáhùn fúnra rẹ̀ kó má bàa bọ́ sódì fún orí nǹkan báyìí, orí wípé wọ́n ti orí pé iná ti ń jó lórí òrùlé, ó tún wá ń fi ẹnu ẹ, ó tún fi ń bu pẹtiró sí. Àwọn èèyàn ṣe gọ̀ báyìí, sáwọn tá à ń pè lólórí náà rèé. Ṣùgbọ́n mo dúpẹ́ wípé ọ̀gá wọn nílé iṣẹ́ tẹlifíṣàn ní TVC, wọ́n ti bá wa dá lóhùn, wọ́n dá lóhùn dáadáa, inú wa sì dùn. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ó kù sí lọ́wọ́, ẹ bá ń pín kinní yìí o. Àwọn àríjẹ nídìí mọ̀dàrú rẹ̀, àwọn tó fẹ́ ba kinní yìí jẹ́ rèé, ẹ jọ̀ọ́ ẹ bá ń pín káwọn èèyàn tètè mọ̀, kán mọ̀ ibi tán dojú ìjà kọ, nítorí pé alára lára òrò ohun ẹni tó jẹ́ governor gan kò ní káwọn èèyàn má wá. Apẹ́lọpẹ́ gbogbo ìgbésẹ̀ táwọn èèyàn ń gbé ló jẹ́ wípé ló jẹ́ kí governor gan tètè múṣẹ́ ṣe. Ọpẹ́lọpẹ́ lénìí nísìnyí, governor picture igbákejì rẹ̀ tí ń ṣe birthday, tí governor ń sọ kínní tó ní kọ́mọ bóun kí RIP Mohbad, justice làwọn èèyàn ló ń kọ sínú comment section. Bàbá yà fà wálẹ̀ torí ẹ̀ ní gbogbo èsì tá a tètè ń rí. Wọ́n ti rán DSS náà wá kán wá dá sọ̀rọ̀ bẹ́ẹ̀ lèèyàn kan wá ní kí ló dé tán ń gbé ìgbésẹ̀, kí ló dé tán ṣe lè ṣe bẹ́ẹ̀, kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Ara wọn rèé, wọ́n ti ń fojú wọn díẹ̀ díẹ̀. Ẹ̀yin èèyàn, kí lẹ lérò? Ẹ bá ń pín fọ́nrán, ẹ bá ń pín, ẹ bá ń pín gbogbo àwọn ọmọ Nàìjíríà láti rí kínní orí TVC ni mo ti rí, lèmi náà ní ìṣiṣẹ́ lé lórí kí n fún ẹ̀yin tèmi gbọ́. Ẹ bá ń pín, ara wọn rèé o, ara wọn rèé. Orí Mohbad ò sùn, orí ẹ̀ le, kò sì ní gbà kan yàn jẹ torí wọ́n ti yàn jẹ already dojú kú, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ lò ní láti fi ra àwọn kan padà. Ẹ bá ń pín o, ẹ bá ń pín kó kalẹ̀ kó kakò, torí ká ní irú ọmọ tiẹ̀ náà pa kò ní wọṣọ funfun tó wọ̀. Kó tètè yá lọ change sí dúdú, kó tètè join, ká tètè wá yá wá justice fún Mohbad, justice for Mohbad. Ẹ bá ń pín tẹ bá mọ̀ wípé nífẹ̀ẹ́ Mohbad fún justice, kírú àwọn eléyìí kán má lọ gbin irúgbìn burúkú sínú governor, sínú gómìnà. A sì dúpẹ́ pé irú wọn ò súnmọ́ governor, governor ò lè gbọ́rọ̀ wọn. Ẹ bá ń pín kó kálé kó kákó. Ẹ ṣeun.